Yẹn.
Tàtú nìyẹn báyìí.
Boyfriend mi, boyfriend mi.
Kí wàá lè mú? Boyfriend kẹ. Kí wàá lè mú nígbà tó sọ pé boyfriend dé ti wà náà? Kí lè lè báyìí?
Ẹ mo ń bọ̀. Ìfẹ́ mi.
Báwo?
No, mo sáré mú kan ní lásìkò mi. Mo ti ṣe nǹkan ọ̀bọ̀.
Mo máa wọ̀ wípé lọ́sàn án wọ́n ti máa ṣe.
Tani?
Ayọ̀mí.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi. Ah, darling.
Ìfẹ́ mi. Báwo ni? Kí ló ṣe?
Kò sí, mo fẹ́ máa ní fífà díẹ̀, mo wá sáré. Kò sí nǹkan.
Kí ló wá ti lò?
Ah, mo wà okay, mo wà okay.
Kí ló ti lò?
Ah, mo ti wá nǹkan lọ.
Ó dá ẹ lójú?
Ó dá mi lójú.
Àbí kí n sáré lọ sí ilé ìtọ̀gùn kí n bá ẹ wá nǹkan rà ni?
Mo wà okay, ó tètè dé o, ó sọ fún pò ń bọ̀.
Ó ti wọ́n pé mo fẹ́ lọ sí ibi ìgbanisíṣẹ́ yẹn, àmọ́ wọn rí lè gba àkókò mi púpọ̀, lọ́dọ̀ kí n tètè padà dé náà nìyẹn. Tó ó dá ẹ lójú pé wà okay?
Mo wà okay.
Ojú tí mò ń wò yìí dàkú fẹ́ kọ́rọ́ lọ́wọ́ díẹ̀ o.
Rárá, Mo ti lògùn, yóògùn yẹn ló wá ló ń ṣe ara mi bákan bọ̀.
Àbí? Ó tún ń làágùn, kí ló dé?
Èsì yẹn ò fẹ́ dáadáa.
Ah, ò lè sọ fún mi. Yá ká ra fáàn kékeré kan náà. Pẹ̀lẹ́. Ó dá ẹ lójú kò ṣáà wà òkè?
Ah, mo wà okay, mo wà okay. Mo wà okay.
Mo fẹ́ wẹ̀ tẹ́lẹ̀ ni.
Mi ò ṣe pé mo fẹ́ wẹ̀ bẹ́ẹ̀, but mo fẹ́ wẹ̀, mo fẹ́ wẹ̀, mo fẹ́ sáré bọ́ sára kí ara mi lè wálẹ̀.
Ìfẹ́ mi. Kí ló ṣẹlẹ̀?
Kò sí ẹ, mo fẹ́ wẹ̀ lóòótọ́, but mo wá kọ́kọ́ ní kí n.
Mo ṣe ń ṣe yìí ó fẹ́ máa dáyà já mi.
Kò sí nǹkan.
Àbí ká máa lọ sílé ìwòsàn ni?
Ah, no, no, no. Má lọ bí kankan, mo wà okay.
Ó dá ẹ lójú. Yá ká lọ sílé ìwòsàn o. Àbò fẹ́ sùn ni.
Mo ṣe mí kò ṣe mí bí ní pé òun ló fẹ́ máa mú mi láti inú bọ̀.
Ah, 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 ó ti ń dáyà já mi.
Ara mi ti wálẹ̀ díẹ̀.
Ó dá ẹ lójú, àbí ká máa lọ sílé ìwòsàn?
Bí mo ṣe rí ẹ̀, ara mi ti wálẹ̀.
Tèmi náà dùn láti rí o. Bí mo ṣe dé ẹ̀mí tí ẹ wọn gbà kókò mi púpọ̀ rárá. Mo wá ní ìyàlẹ́nu ráńpẹ́ kan tí mo fẹ́ ṣe fún. Yeah, díjú. Díjú ẹ méjèèjì. Ṣé o ti díjú? Díjú o. Díjú o.
Thank you, ṣé ọkọ mi, ṣé gan.
Kí n má pààrọ̀ náà, ó ní ọ̀rọ̀ kan tí mo tẹ̀ fẹ́ ṣàlàyé fún ẹ náà. Àmọ́ mo ti ń wò látọjọ́ ṣe díẹ̀ pé ìwọ mo ṣe fẹ́ gbé kalẹ̀ fún ẹ. Ohun kí mo ṣàlàyé fún ẹ tó ní àwọn obìnrin mélòó kan tí mo ti ta ti fẹ́ra sẹ́yìn. Àmọ́ gbogbo wọn kàn máa ń já mi kulẹ̀ ni. Mi ò rẹ́ni tó lóòótọ́ tó ṣe fọkàn tán. Àmọ́ bí oṣù péréte ta ti jọ wà papọ̀ yìí, ó ti jẹ́ kí n fọkàn tán ẹ pé ọmọlúàbí ni ẹ́, ìyàwó dáadáa, ó lè máa ṣe sóore fún mi ni. Má bínú fún nǹkan tí mo fẹ́ sọ yìí o. Ṣé ò ní bínú?
Mi ní bínú, mi ní bínú.
Náà mi ì lọ síbi iṣẹ́ kankan.
Níbo ló wà lọ?
Mo lọ síbi àwọn dúkìá tí bàbá mi fi sílẹ̀.
Irọ́ ló pa o.
Tọ́lá níbi tó lè dé ilé méjì ni wọ́n ní ní Àjà. Tó dẹ̀ wà ní orúkọ tèmi. Ó ṣàmọ̀ pé ọ̀kan lọ́mọ ni. Ó dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ tí mo ti fẹ́ ṣàlàyé fún látẹ̀yìnwá ni pé mo Fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi.
Ah, mo nífẹ̀ẹ́.
Àbó kan ṣàbí ìfẹ́ ká fẹ́ di òdinú. Ah, mo fẹ́ mọ̀ dáadáa, mo ló jẹ́ kí n ṣe ìdánwò ráńpẹ́, àmọ́ ó ti jẹ́ kí n gbàgbọ́ nù ẹ pé èèyàn dáadáa ni ẹ́.
Ah,
Inú mi dẹ̀ dùn. Inú mi dùn.
Nífẹ̀ẹ́ gan.
Inú mi dùn. Ah, ìyàwó mi, kí ló ṣe ẹ́? Ó ń làágùn. Ó dé lójú kó.
Kò sí nǹkan kan, gbogbo nǹkan tó sọ yẹn náà ló.
Lókè wọn ló jẹ́ kí ilé máa dùn. Ah, ìfẹ́ mi. Ọmọ mi o. Ah, inú mi dùn gan. Ah, látọjọ́ tí mo ti pàdé, mo ti mọ̀ pé ọmọlúàbí ni ẹ́. Ah, ṣé pé èmi náà máa padà ṣoríire? Ó tún kù kan. Ó kù kan. Ó kù kan. Yà díjú ẹ̀. Díjú.
Mo ti di.
Ó ti díjú. Ó ti di, ó ti di, ó sì lájú.
Mo ti di.
Mo mọ̀ pé ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún ẹ. Ẹkún ayọ̀ ní ìfẹ́ mi o. Ah, inú mi dùn pé wọ́n ti sọ pé ẹdìyẹ tí ò kú ó máa padà jàgbàdo. Inú mi dùn pé mo padà pàdé olólùfẹ́ mi ọ̀wọ́n, ẹni bí ọkọ mi, egungun ìhà mi, Ọlọ́run yọ̀ fún mi látọ̀run wá. Ah, inú mi dùn o. Tí ó tó máa gẹṣin nínú ìbáyìí kò ní kọsẹ̀ rárá. Níbi tó ní ó tún nǹkan ẹyọ kan tó wá kù ni pé mo ti sanwó ibi ìgbafẹ́ kan, àjọ máa lọ láti lọ gbádùn ara wa, láti jọ ṣàjọyọ̀ ìdùnnú. Àbí mo ti ń dùn?
Ah, inú mi dùn, inú mi dùn gan.
O fẹ́ wẹ̀ àbí ó ti wẹ̀ náà?
Ah, mo ti wẹ̀, mo ti wẹ̀.
Ó ti wẹ̀. Bọ̀ jẹ́ kí mi sáré tọ̀.
Tọ̀, ó mo tó ṣẹlẹ̀, ìtọ̀ yẹn ti mú àbí? Ilé ìtọ̀ táwọn àlejò máa ń lò ní níta wà lọ lò ó, máa ń lò ó, ó dọ̀ fún ọ̀gbìn lọ.
Ó ní yé máa yà mí lẹ́nu. Báwo ni tí wàá ní kí n lọ tọ̀ sí ilé ìgbọ̀nsẹ̀ àlejò kí wọ́n á fi nígbà tí ilé ìtọ̀ wà níbí kí wọ́n máa lọ tọ̀.
Ibẹ̀.
Jẹ́ kí n lọ tọ̀.
Má lọ, má lọ, má lọ, ọkọ mi, má lọ, má lọ jọ, má lọ, má lọ bẹ̀ yẹn kò dá, ibẹ̀ yẹn ò dáa rárá, má lọ.
Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi dáadáa mọ́ o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Kò sí, kò sí, má lọ bẹ̀ yẹn.
Kí ló tó ń gbọ̀n? Ó ń gbọ̀n.
Ṣé mo ń gbọ̀n ni?
Fẹ́mi ń gbọ̀n.
Mi ò gbọ̀n.
Kódà ó ń làágùn.
Mi ì lágùn.
Ó ń làágùn, omi rẹ̀ láì gbogbo ọmọ ẹ̀ yìí.
Mi ì lágùn o, má lọ bẹ̀ yẹn.
Mo kàn fẹ́ tọ́ mi lè tó tí ń gbọ́n mi kí tó máa bọ̀ báwo. Jẹ́ kí n tọ́jà ní bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Gbogbo tètè múra wọ aṣọ tó fẹ́ wọ̀ ká tètè máa lọ tá à ń lọ. Ta lélẹ̀?
Kí ni gbogbo rubbish yìí? Kí ni gbogbo ilé náà?
Ta ni ẹ́? Kí ló ń ṣe ń bí?
Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́?
Sori.
Ọmọ ìgbà mi. Àbúrò ó ṣe eré ní.
Mo lè ṣàlàyé, mo lè ṣàlàyé bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mo lè ṣàlàyé.
Ṣàlàyé, mò ń gbọ́. Máa wí, mò ń gbọ́, máa wí fún mi.
Sori, eléyìí, fine boy ní, ṣùgbọ́n eléyìí, eléyìí, mo máa ṣe mi dáadáa, mo kò kiri ráyè, ìwọ ni mo bẹ fẹ́ bọ̀, mo kiri ráyè, mo kiri ráyè, bíbí, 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 bíbí.
Ìwọ.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Mo ṣìyàn. Mo ṣìyàn, mo ṣìyàn, mo ṣìyàn, mo
ṣìyàn. Mo ṣìyàn, bébí. Orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀.
Níwọ, ìwọ, ó wá sọ ọ́nú ẹ̀dọ́ mẹ́ta lọ́kan. Ẹni agbójú okùn lé òun àjọ ẹni ẹgbá o. Ìwọ, ìwọ, ìwọ. Imú máa ní ká o, imú ní ká kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ìwọ. Ṣàgbé lójú yòyòyò. Tí bá ní kí n ṣépè fẹ́ wò ní bọ́m̀bẹ̀.
Wọn ò ní bọ́ bẹ́ẹ̀ lárí láyé.
Ìwọ ni mo fẹ́ ọ, ìwọ ni mo fẹ́.
Ṣe bí mo wá pé kí wá kí kò wá sí ìyàlẹ́nu fún ẹ ní. Mo dẹ̀ mú ríǹgì wa òrùka pé kí n kọ́ kó ṣe ṣé wàá fẹ́ mi àbó ní fẹ́ ni.
Máa fẹ́. Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo fẹ́, ìwọ ni mo fẹ́.
Kí fi sí mo. Àwọn olórí burúkú má ṣàfàṣẹ tó wá yẹn. Àwọn náà ló máa bá tó máa fẹ́ sí.
Rárá.
Dàgbàsókè àwọn kan tí mo kó fún ẹ̀dá.
Mo fẹ́ gbà ní.
Àwọn kan tí mo kó fún ẹ̀dá.
Ọgbọ́n mọ́ bíbí.
Mo ráwọn kan tí mo kó fún ẹ̀dá.
Máa gbà ní, fẹ́ gbà ní, máa gbà ní.
Kó fún mi. Ìwọ tó bá lómi ló máa ṣe jáde ló máa jiyàn.
Iṣẹ́ èṣù ni.
Èṣù yóò ṣe tiẹ̀ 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 kó tiẹ̀ ṣáláńgá.
Èṣù ni.
Èṣù yóò ṣe tiẹ̀ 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 kó tiẹ̀ sẹ́nu tírélà. Èṣù yóò ṣe tiẹ̀ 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 kó lọ tiẹ̀ sínú inú bùjí ẹran kó tiẹ̀ kọ̀ kú sílẹ̀.
First time lélẹ̀, mi ṣe rí, mi ṣe rí, mi ṣe rí.
Kí ló sọ? Nígbà tó ti ní fine boy tó lẹ́ni tó ń kọ́ ẹ̀ tó ń pàkàn tẹ́lẹ̀, kí wàá ló wá ní ayé mi lára fún kílé tó fi mí lẹ̀ sọ̀rọ̀ àrẹ.
Ó máa ń tọ́jú mi ò lówó, ó máa ń tọ́jú mi.
Ó máa ń tọ́jú ẹ. Èmi gẹ́gẹ́ bí ATM àbí?
Ó jẹ́ kí ìyà jẹ mí.
Àbíkó.
Ó máa ń gbà.
Kò lè mi lọ́wọ́.
Ó máa ń gbà.
Kọ̀ọ̀rọ̀ ọmọ tó mẹ́ta. Bó ṣe dàbí láàmú, bó ṣe fàkókò mi ṣòfò. Ah, wo ìwọ nu Ọlọ́run tó tọ́ fọ́.
Mo fẹ́ bíbí. Máa lọ, máa lọ.
Máa lómi ló máa ṣe dájú ló máa jiyàn ẹ̀. Ìwọ kí ló kí gbogbo ló fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Máa lọ.
Kò sọ kí ó ní nǹkan tó bèèrè lọ́rùn tí mi ì ṣe fún ẹ rí. Ṣó ní nǹkan tí mi ì ṣe fún ẹ? Mò ń bọ́ ẹ, mò ń bọ́ àwọn ẹbí ẹ, mo ra ohun fún ẹ, mo ra aṣọ fún ẹ, kí ló fẹ́ tí mi ì ṣe? Wà á gbọ́ pé ilé yìí ni mo gbà fún ẹ o pẹ̀lú bí mo ṣe manage tó. Ìwọ mi kì í ráyè, iṣẹ́ kọ́ ni mò ń ṣe, iṣẹ́ kọ́ ni mò ń ṣe, àbí tó rí wa kọ́? Ìwọ nu Ọlọ́run.
Baby.
Pardon, má jẹ́ kí n rí kó pe aago mi, kí tẹ́ni mo sọ, búlọ́ọ̀kù ẹ̀dá lọ.
Ah, ah, baby.
Aṣẹ́wó.
Ah, baby.